Aláròye máa wí o.
Ìwọ́de ìfẹ̀hónúhàn ọwọ́ tẹ àwọn afurasí 11. Ṣe lọ̀rọ̀ di bó lọ́ọ́ yàgò fún mi lásìkò táwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Niger bẹ̀rẹ̀ ìwọ́de wọn láàárọ̀ kùtùkùtù Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí. Wọ́ọ́rọ́wọ́ ni ètò náà kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò pẹ́ tí wàhálà ńlá bẹ́ sílẹ̀ táwọn aráàlú àtàwọn ọlọ́pàá sì kojú ìjà síra wọn. Ilé ẹgbẹ́ APC tó wà lágbègbè Tafa níjọba ìbílẹ̀ Tafa táwọn ọ̀dọ́ náà fẹ́ẹ́ lọ́ọ́ kíná bọ̀, ṣùgbọ́n táwọn ọlọ́pàá kò gbà fún wọn ló dá wàhálà sílẹ̀. Lópin ohun gbogbo, àwọn ọ̀dọ́ náà padà kíná bọlé ẹgbẹ́ APC yìí tí gbogbo rẹ̀ sì jóná deérú kó tóó di pé wọ́n kúrò níbẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger, SP Wàsíù Abiodun, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí sọ pé mọ́tò ayọ́kẹ́lẹ́ méjì ló jóná lásìkò tí wọ́n kíná bọ ilé ẹgbẹ́ náà. Ṣá o, ọlọ́pàá ti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn 11 lára àwọn ọ̀dọ́ tí wọ́n hùwà láabi ọ̀hún. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Niger ti tẹ àwọn afurasí ọ̀daràn 11 tí wọ́n kópa pàtàkì nínú báwọn kan ṣe lọ́ọ́ kíná bọlé ẹgbẹ́ APC lásìkò ìwọ́de ìta gbangba táwọn ọ̀dọ́ ìlú Niger ṣe lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́. Ilé ẹgbẹ́ APC náà wà lágbègbè Tafa níjọba ìbílẹ̀ Tafa. Àwọn ọmọ gànfẹ́ kan láti agbègbè Tafa pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ìta tó wà níjọba ìbílẹ̀ Kagarko ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti hùwà tó lòdì sófin ọ̀hún. Àwọn agbófinró gbìyànjú láti dá wọn dúró, ṣùgbọ́n ẹ̀pa kò bóró mọ́ lásìkò tí wọ́n máa fi débẹ̀. Wọ́n ti kíná bọlé ẹgbẹ́ APC ọ̀hún tí wọ́n sì sá lọ nígbà tí wọ́n rí i pé àwọn ọlọ́pàá ti débẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn 11 kan tí wọ́n lọ́wọ́ nínú ìwà tí ò bófin mu yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.